Pásítọ̀ Oyèdépò, ẹ káàárọ̀ o. Mo wò kòkòrò yìí bá yín dáadáa. Ẹ máa káre o. Wọ́n lẹ tún fẹ́ dá church 100 capacity sílẹ̀ nínú gbogbo bí Nàìjíríà ṣe rí. Ẹ tún fẹ́ dá church sílẹ̀, ẹ tún fẹ́ kọ́ church 100 capacity. Fún kí nìyẹn? Ẹ fẹ́ fi mú gbogbo ayé, gbogbo Nàìjíríà lẹ́rú, kórè wọ́n má pè mọ́, àbí kí wọ́n máa fi gbogbo ayé wọn lọ sínú church? Gbogbo ayé tán fi lọ sínú church, Nàìjíríà dàrú, ẹ̀rí nǹkan kan ṣe sí. Ṣé àdúrà yín ò gbà ní àbẹ́ ẹlẹ́nu àdúrà mọ́? Ṣé àdúrà yín ò gbà àbí ẹ lẹ́nu àdúrà? Ṣe bẹ́ẹ̀ ládùúrà ń gbà? Àmọ̀ pàdúrà ń gbà bọ̀, ṣàdúrà tí yín ò gbà? Kẹ́ gbàdúrà pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ kiri kó dáwọ́ dúró. Ṣe bẹ́ẹ̀ lẹ́ lágbára ẹ̀ ń jí òkú dìde, ń ṣe gbogbo ẹ̀, ẹ lè wọ àwọn aláìsàn sàn. Tẹ́ bá ti fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, jẹ́ bá fẹ́ gbárí àwọn èèyàn, ẹ wá kó sáṣọ funfun, kóòtù funfun, ṣòkòtò funfun àti bàbá funfun, bàtà funfun, bàbá ọlọ́sùn Ṣẹ̀ngẹ̀sẹ̀. Ẹ máa káre o. Ẹ tún fẹ́ dá 100 capacity church sílẹ̀. Iye mu school tẹ́ dá sílẹ̀, èèyàn mélòó ló lè afford ẹ̀? Ọjọ́ sí tán mú yín ní UK, wọ́n ní owó tẹ́ gbà ní pé bolẹ̀ ń kó lọ, ẹlẹ́fẹ́ lọ fi ṣàánú fáwọn mẹ̀kúnnù ní Nàìjíríà, pé owó charity ni, ipò ẹ fẹ́ fi kọ́ school. Torí ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì UK fi yín lé, yẹ kán jù yín sẹ́wọ̀n ni. Ìyẹn lẹ fi bọ́, ẹ fi parọ́ fún wọn, ẹ kó document irọ́, ẹ kó lé wọn lọ́wọ́, wọ́n wá fi yín sílẹ̀. School tẹ́ dálẹ̀, ṣáwọn ará school yẹn, àwọn ará church yín lè lọ sí school náà? Ẹ ẹ̀ẹ́dẹ̀ 100 capacity church tẹ́ fẹ́ dálẹ̀, tẹ́ fẹ́ kọ́ yẹn, ẹ ẹ̀ẹ́dẹ̀ fi kọ́ industry. Túndé Bákàrè náà lóun kọ́ Citadel of kinní kan for 1 billion, over billions of naira ó fi kọ́. Ẹ̀yin pastor church Nàìjíríà, ó lè ní gbogbo yín, ó lè, ó lè ní gbogbo yín, ó lè gidi ní. Ẹ má àwọn ọmọ yín, ẹ fi wọ́n sá position bíi tí àwọn church tó wó gidi ti ń wọlé, àwọn nọ́mbà yín parí iṣẹ́ tán, bá yín send owó. Àti àìmọye fẹ́ẹ́ ní àwọn tá a ti gbọ́ tán sọ pé wọ́n bá yín gbowó, tẹ́ ń bá yín launder owó yín padà sí Nàìjíríà, tán bá ti gbowó l'abroad ń bí, tó ń gbà yín launder sí Nàìjà. Ẹ̀yin ìka déédéé yìí, ẹ sọ gbogbo àwọn èèyàn tó yá di mẹ̀kúnnù tán àti ìjọba. Ẹ̀yin àtàwọn ìjọba, ẹ bá yé gbogbo Nàìjíríà jẹ́ tán. Ẹ tún lè fẹ́ 100 capacity kí gbogbo àwọn Nàìjíríà, ẹ fẹ́ báyé gbogbo Nàìjíríà jẹ́ tán. The more èrò tó bá wà, the more táyé wọn máa bá bàjẹ́ sí, the more táyé tí ń dẹ̀ máa da. Àbí Nàìjíríà, yára yín brain, ẹ yára yín brain. Gbogbo àwọn pásítọ̀ yín tó bá láwọn ń ṣe church, wọ́n ń ṣe church tó ń wòyàn sàn, kán gba hospital lọ, ẹ kán gba hospital lọ, kán lọ wòyàn sàn bẹ̀ tán bá tó bẹ̀, kán gba ilé tán ti ń tọ́jú àwọn wèrè lọ, kán lọ wò wọ́n bẹ̀ tán bá lágbára lóòótọ́. Gbogbo sàkámàjẹ tó ń kó tó ń ṣe yẹn kó àkójẹ mọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ yẹn ń kó jẹ, ẹ continue àti kó jẹ, kán fi ba ayé yín jẹ́ tán. Ẹ máa lọ jókòó sábẹ́ àwọn tó yẹ pé wọ́n ti lọ jókòó sọ́dọ̀ àwọn aláwo, wọ́n ti ṣiṣẹ́ burúkú fún wọn. Àwọn akó sáṣọ funfun àti bàtà funfun lọ́jọ́ tán bá fẹ́ gbáre yín, ẹ̀yin náà wá lọ jókòó sábẹ́ wọn. Gbogbo yẹn ìjọ wà alright. Ẹ̀yin ìka dédé yìí, ṣèbí church là ń lọ níbí tó ń ṣàánú àwọn èèyàn. Ẹ̀yin church Nàìjíríà yẹn ń gbáre ni. Ẹ̀yin ìka burúkú,